Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ó dà, ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí ètò Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ n gbàdúrà kan fún wa. Ojú tẹ̀ fún wa kò ní í fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ wa ò sì ní í di. Ẹ jẹ́ ká máa kíra wa káàbọ̀ sórí ẹ̀yìn ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọ wa Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tí wọ́n ṣe òun gbọ̀wọ́ fún, tá a kalẹ̀ sí nọ́mbà 22-23 ládùúgbò Ìlú Yẹmí, Yaba, l'Ondo City, Ondo State, Nigeria. Níbẹ̀ gẹ́gẹ́ ló wá ti ń lo ikọ̀ àti ìríjú Olódùmarè ẹ̀yìn tí láti máa gbàlejò lórí ètò ilé fún títọ̀sán tòní, ìyẹn bàbá wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, bàbá Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ̀yìn bàbá tí Olúwa ti ń lo bàbá fún ìtúsílẹ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn. Ẹ̀yìn bẹ́ẹ̀ ni ẹ̀yìn bàbá ti wà níkàlẹ̀ báyìí ní yàrá agbára yìí. Àmọ́ kó tó di pé bàbá máa wọlé kí wa, ẹ wò ó, ẹ̀yìn ẹni lóhùn mi ò jọ mí o, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, wọn ò jọra wọn. Olùgbòde Michael ló kọ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ jẹ́ ká lọ òkè lọ́hùn, bá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yẹ kó ń bẹ́ o, à ń padà bọ̀. Amójú ẹ̀rọ mi ó yẹ lókè lọ́hùn, ọwọ́ rẹ̀ amúlélẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ́ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé nínú ọ̀run, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo agbára láyé àti lọ́run wà ní ìkáwọ́ yín, bàbá. A gbé yín ga fún ọjọ́ ìsinmi òní. Adúpẹ́ fún àánú ńlá, adúpẹ́ fún kọkọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún, adúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run Ísírẹ́lì wa, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni Ọlọ́run àánú. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé ẹ yọ̀ǹda fún wa láti rí ọdún ọdún ìláyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fewu ṣe, ẹ jẹ́ ká ṣe nínú ìdààmú, ẹ jẹ́ ká ṣe nínú ìbànújẹ́. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ yín tí ó jáde sí gbogbo ojú tó ń wò wá lónìí, ọ̀rọ̀ náà, Olúwa yà sí mímọ́.
Àmín.
Gbogbo etí tí ó gbọ́, gbogbo ọkàn tí ó gbọ́, Olúwa fi ṣèyanu ayọ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus.
Hallelujah.
Mo kí gbogbo àwọn tó ń wò mí ní ìrọ̀lẹ́ òní wípé a kú ọdún, a kú kọ̀kọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún. Àdúrà mi ni pé tí Jésù Olùgbàlà bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, gbogbo wa á ṣe é níjọba ọ̀run lórúkọ Jésù.
Àmín.
Ohun ńlá kan ni Ọlọ́run fi sí mi lọ́kàn láti sọ fún gbogbo ènìyàn. Ọ̀rọ̀ méjì tó jọra wọn, Èyí tí gbogbo ènìyàn ń sá fún, ọ̀rọ̀ méjì tó jọra wọn tí ayé ò fẹ́, bí ayé ò fẹ́, tí wọn ò tilẹ̀ fẹ́ rí, wọn ò tilẹ̀ fẹ́ gbọ́ nípa rẹ̀. Kí lóhun náà? Ohun ìjìnlẹ̀ ni, ohun ńlá ni, ohun tí kì í ṣe gbogbo àwọn ikọ̀ àtìríjú ló ń sọ nípa rẹ̀, ohun tí kì í ṣe pé àkànlẹ̀ṣàdédé sọ̀rọ̀ nípa rẹ̀ láì jẹ́ pé àfiṣẹ́ ìran ènìyàn. Tó náà, Olúwa fi sí mi lọ́kàn láti sọ̀rọ̀ lórí omijé àti ẹkún ìparí ọdún. Lórúkọ Jésù, ò ní bá wọn sùn.
Àmín.
Àtòmijé àtẹkún, lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín.
Ò ní fi la ọdún yìí o.
Àmín.
Àtòmijé àtìbànújẹ́ àtẹkún, bó ṣe kéré tó, bó ṣe tóbi tó, lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín.
Kí lóhun tó ń yé omijé? Kí lóhun tó ń jẹ́? Kí lóhun tó ń jẹ́ omijé? Kí lóhun tó ń jẹ́ ẹkún ìparí ọdún? Bí Ọlọ́run ṣe ní ìpín rere fún àwọn ènìyàn, fún àwọn ọmọ tirẹ̀ náà ni Sátánì ló ní ìpín tirẹ̀ fún àwọn ẹni tirẹ̀ tàbí fún àwọn ọ̀tá tirẹ̀. Méjèèjì ló ṣiṣẹ́ papọ̀ fúnra wọn, omijé àti ẹkún. Mo gbàdúrà wípé eléyìí tó kù kọ́nú ìparí, lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní kẹ́yìn ẹ̀.
Àmín.
Mo ní lórúkọ Jésù, ikú ọmọ ò ní kẹ́yìn ẹ̀.
Àmín.
Gbogbo ohun tí ń ṣe ìdààmú, tí ń ṣe wàhálà àti làásìgbò, lórúkọ Jésù, kò ní gbẹ̀yìn ẹ̀.
Àmín.
Gbọ́, ìránṣẹ́ tó ń wò mí, àrán mi sí ọ láti ṣí ọ lójú lórí ọ̀rọ̀ yìí, torí pé ó fi gbàdúrà ni o, ó fi ọ̀rọ̀ méjèèjì ó fi gbàdúrà. Kí ló ń jẹ́ omijé? Kí ló ń jẹ́ ẹkún? Omijé ni nígbà tí ènìyàn bá ń la kankan kọjá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tàbí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwọn ìwé ohun tó ń ṣẹlẹ̀ tó máa ń mú omi, tó máa ń mú jáde lójú, tó bá mú omi tó máa mú jáde lójú. Kí ló máa ń ṣẹlẹ̀? Nǹkan kan lè ṣẹlẹ̀ nígbà mìíràn ìwẹ̀ tó yẹ pé feelings yẹn á gbé jáde kó tó máa tó ṣẹlẹ̀, omi yẹn á kọ́ jáde lójú. Ìyẹn ni omijé. Omijé ó yàtọ̀ sí ẹkún, ṣùgbọ́n ìkankan ní méjèèjì, àtẹkún àtomijé ìkan ṣoṣo ni. Nígbà tí omijé bá ti jáde tán, ẹkún ló máa ń èèyàn máa ń sun àì tá máa lọ, tá máa lọ, tá lọ bá tá máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run Olódùmarè, ohun tó ń jẹ́ ìbànújẹ́, ohun tó ń jẹ́ omijé lójú, ohun tó ń jẹ́ ẹkún lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lórúkọ Jésù, ò ní bá wọn sùn.
Àmín Jésù.
Mo lóò ní bá wọn sùn.
Àmín.
Mo ń kà nínú ìwé Job, nínú ìwé Job orí 5, ẹjá wọn tí ẹsẹ̀ 5 tó sọ nípa ọ̀rọ̀ kékeré yìí. Yes.
Ìkórè oko ẹni tí àwọn ebi tí ebi ń pa ń jẹrun, tí wọ́n sì wọnú ẹ̀gún ìlọ ikó, àwọn ìgárá sì gbé wọn mì ní ìní. Bí ìpọ́njú kò tilẹ̀ ti inú erùpẹ̀ jáde wá, tí ìyọnu kò sì ti inú ilẹ̀ hù jáde. Ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà.
Ṣùgbọ́n A bí ènìyàn sínú wàhálà.
Gẹ́gẹ́ bí ìpẹ́ẹ̀pẹ́ iná tí máa ta sókè.
Hallelujah.
Hallelujah.
Inú wàhálà, inú làásìgbò, inú ìbànújẹ́ lèèyàn ti wá sáyé. Tí a bá bí ọmọ sáyé, ọmọ yẹn á kígbe mo wá. Bó ṣe ń kígbe yẹn ni ó ti wá sínú ayé ìdààmú, ó ti wá sínú ayé èṣù ẹ̀ṣẹ̀, ó ti wá sínú ayé ogun. Ṣùgbọ́n nípasẹ̀ Jésù Kristi, ẹni tí a bí sáyé, ẹni tó ṣe ìlàjà láàrin àwa àti Ọlọ́run kó lè wá sáyé láti wá gbà wá là, inú ìbànújẹ́ la bí ènìyàn sí gbogbo láti January di December. Bíbélì sọ pé búburú ọjọ́ ń bẹ fún ọjọ́, ṣùgbọ́n Ọlọ́run ló fi gbà, ló ra ìgbà padà sí rere. Kò sí ọjọ́ kan tí búburú ò ṣẹlẹ̀, kò sí ọjọ́ kan tí accident ò ṣẹlẹ̀, kò sí ọjọ́ kan tí ènìyàn ò kú. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ń bí ènìyàn, a dẹ̀ ń bí ọmọ tuntun, à ń bí ọmọ tuntun, àwọn aboyún bímọ. Bàbá àti màmá tó ń gbọ́ mi, bí ọdún yìí ṣe ń lọ sópin, àìmọye oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lójú pópó wa tí a rí. Tó náà, Olúwa ní kí n sọ fún ẹ pé wàá gbàdúrà yóò kọ́dún yìí tó kọjá lọ, 2021. Gbogbo tí ń ṣe làásìgbò, gbogbo tí ń ṣe wàhálà, gbogbo tí ń ṣe ìdojúkọ, kò gbọdọ̀ rí ó mú lórúkọ Jésù. Kò gbọdọ̀ borí rẹ lórúkọ Jésù. Mo ní kò gbọdọ̀ borí àwọn rẹ. Mo ń kà nínú ìwé Samuel kínní, First Samuel chapter 30, ẹja wọn tí ẹsẹ̀ kínní sọ.
Ó sì ṣe nígbà tí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ bọ́ sí Sígágì ní ìjọ́ kẹta, àwọn ará Amẹ́lẹ́kì sì ti kọlu ìhà àríwá
Ó ṣe. Wọ́n ti kọlu ìhà àríwá.
àti Sígágì. Wọ́n sì ti ń kùn. Wọ́n sì kó àwọn ọmọbìnrin tí ń bẹ níbẹ̀ ní ìgbèkùn.
Gbogbo ọmọbìnrin tó ń bẹ níbẹ̀ náà kó lọ sí ìgbèkùn.
Wọn kò sì pa ẹnìkankan, ọmọdé àti àgbà. Ṣùgbọ́n wọ́n kó wọn lọ.
Wọ́n kó wọn lọ.
Wọ́n sì ń bá ọ̀nà wọn lọ. Dáfídì àti àwọn ọmọkùnrin sì wọ ìlú, sì wò ó, àti ń kùn, àti obìnrin wọn, àti ọmọkùnrin wọn, àti ọmọbìnrin wọn ni wọ́n kó ní ìgbèkùn.
Sì wò ó. Àtọbìnrin, àtọmọkùnrin wọn, àtọmọbìnrin wọn ni wọ́n kó lọ ní ìgbèkùn.
Dáfídì àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ wọ́n sì gbé ohùn wọn sókè.
Dáfídì gbóhùn rẹ̀ sókè, yes.
Wọ́n sì sọkún títí agbára kò sì sí fún wọn láti sọkún mọ́.
Ó sọkún. Títí tí agbára ò sí fún láti kó sọkún mọ́. Àdúrà mi ní pé lórúkọ Jésù Olùgbàlà, màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, ẹkún kékeré ó tóbi, lórúkọ Jésù ò ní bá wọn sùn. Bí 2021 ṣe ń lọ sópin, omijé ìbànújẹ́, ìkorò àtẹkùn, lórúkọ Jésù kò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín. Àmín.
Wọ́n sọkún débi pé wọn ò ní agbára láti sọkún mọ́. Tí ọkùnrin, odidi ọkùnrin ọba tó bá sọkún lórí nǹkan kan, lórí gbogbo àwọn ọmọbìnrin ẹ̀, lórí gbogbo àwọn ọmọkùnrin ẹ̀, lórí gbogbo àwọn tó yíká, wọn ti kó wọn ní ìgbèkùn lọ. Ó sọkún yẹn débi pé kò sí agbára fún ẹjẹ. Àwọn tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹfà, verse 6.
Dáfídì sì banújẹ́ gidigidi.
Ó banújẹ́ gidigidi.
Nítorí pé àwọn ènìyàn rẹ̀ ń sọ̀rọ̀ láti sọ ọ́ lé òkúta.
Wọ́n ṣe tán láti pa, yes.
Nítorí inú gbogbo àwọn ènìyàn rẹ̀ bàjẹ́. Olúkúlùkù ọkùnrin nítorí ọmọkùnrin tirẹ̀.
Ó ní kálukú ń kọ́, wọ́n ń kérora lórí àwọn ọmọ wọn tí wọ́n kó lọ. Ọmọkùnrin ń kórira, wọ́n ń kórira lórí tí ọmọbìnrin tí wọ́n kó lọ, gbogbo ilé tó ń kó lọ, oníkálukú ń sọ̀rọ̀ burúkú, yes.
Àti nítorí ọmọbìnrin. Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ lé ọkàn le.
Wá gbọ́n tí Dáfídì ṣe o. Akọni ọkùnrin mẹ́ta, ó wá mú ọkàn ara rẹ̀ lé nínú Kristi Jésù.
Nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Ó mú ọkàn ara rẹ̀, ẹ bá mi tú ẹsẹ̀ ìkẹfà yẹn kà. Ó mú ọkàn ara rẹ̀ lé, yes.
Dáfídì sì banújẹ́ gidigidi. Nítorí àwọn ènìyàn rẹ̀ tí ń sọ̀rọ̀ láti sọ ọ́ lé òkúta.
Wọ́n sọ̀rọ̀ láti sọ lókúta, yes.
Nítorí inú gbogbo àwọn ènìyàn rẹ̀ bàjẹ́.
Inú wọn bàjẹ́.
Olúkúlùkù ọkùnrin nítorí ọmọkùnrin rẹ̀. Àti oníkúlùkù obìnrin nítorí ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ lé ọkàn le nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Ó mú Ó mú ọkàn ara rẹ̀ lé nínú Olúwa Ọlọ́run rẹ̀. Ẹ jẹ́ àyànnà náà bẹ̀ yẹn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láti January 1, ohun tó yẹ kó ṣe ni pé kó sọmọ courage. Ohun tó yẹ kó ṣe ni kó wá tẹ́tí sí ohun Ọlọ́run Olódùmarè. Ohun tó yẹ kó ṣe ni pé kó wá tún Jésù lọ bá Jésù, mo ti dé, èyí tó ń ṣẹlẹ̀ kì í ṣe tèmi. Ìbànújẹ́ yẹn nìkan ni mo ní, àìsàn yẹn nìkan ni mo ní. Bó ṣe ń parí lọ yìí, àwọn nǹkan tó máa ré kúrò nínú ìrìn àjò rẹ ó wà. Àwọn nǹkan tó máa sọ fún ẹlẹ́dàá pé mi ò fẹ́ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àwọn nǹkan tó ti lélẹ́lẹ́lẹ́ láti January 1 tí ọwọ́ rẹ ò tí ì tẹ́, bàbá tó ń wò mí, màmá tó ń gbọ́ mi, Ọlọ́run sọ pé òun á ṣe rere fún ọ lórúkọ Jésù.
Àmín.
Ìbànújẹ́ kì í ṣe wọ lónìí o, òṣì kì í ṣe wọ lónìí o, ìdààmú kì í ṣe wọ lónìí o. Ó mú ọkàn ara rẹ̀ lé nínú Ọlọ́run rẹ̀. Dáfídì mú ọkàn ara rẹ̀ ní ẹsẹ̀ ìkẹfà, ó mú ọkàn ara rẹ̀ lé, àbí kí lẹ sọ, kí ló sọ níbẹ̀? Yes.
Ṣùgbọ́n Dáfídì mú ọkàn ara rẹ̀ lé nínú Olúwa Ọlọ́run rẹ̀.
Ṣùgbọ́n ó mú ọkàn ara rẹ̀ lé. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Kí ló dá sí? Ìmú ọkàn ara ẹni lé òní pé kó padà wá dá padà, kó lọ padà lọ bá Jésù Olùgbàlà. Bí ọdún ṣe ń parí lọ, lọ bá Jésù Olùgbàlà fún ohun gbogbo tó fẹ́, fún ohun gbogbo tó fẹ́, ohun tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, lọ sọ fún Jésù, lọ fi sùn Jésù. Jésù ọmọ Dáfídì, bá a ṣe bí ọ sáyé, mo gbàgbọ́ pé ìwásáyé rẹ kò gbúdọ̀ mú ìtìjú bá ayé mi. Ìwásáyé rẹ kò gbúdọ̀ jẹ́ eré ìdààmú. Ìwásáyé rẹ, ayé ò gbúdọ̀ ti bá sẹ̀rẹ̀ mú mi. Wàá padà lọ bá Ọlọ́run, wàá mú ọkàn ara rẹ lé, wàá gba Ọlọ́run yẹn gbọ́ wípé bàbá, ní ìṣẹ́jú tó kù yìí, mo gbàgbọ́, mo gbàgbọ́ nínú bíbí rẹ, ìyanu ni. Wíwásáyé rẹ ìyanu ni. Àsọtẹ́lẹ̀ nípa rẹ ìyanu ni. Gbogbo gbogbo tí a kọ́ nípa ti Kristi Jésù, nípa ti ìbí Jésù, ìyanu ni. Nítorí náà, nípasẹ̀ pé ó jẹ́ ó wá sáyé fún ìyanu, ìyanu gbọ́dọ̀ jẹ́ tiẹ̀.
Àmín.
Nítorí pé ọ̀rọ̀ ńlá ni sà, ẹ̀bùn ńlá la fún jẹ́, ẹ̀bùn ńlá la fún gbogbo àgbáyé. Jésù Kristi, èyí tí a bí láti ọwọ́ Maria wúndíá, ẹni tí ò sí ìdàpọ̀ tọkọtaya nípa rẹ̀, ẹni tó jẹ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run òun la fi gbé ní ìwásáyé rẹ̀ jẹ́ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run. Wàá padà wàá gba ibi ọ̀nà yẹn, wàá bá lọ. Bíbélì sọ pé ọ̀nà kan ṣoṣo ló tọ́ka sí ọ̀run, ìṣìnà ní yòókù. Gbogbo nǹkan tó lè máa dààmú ọkàn rẹ, ìjọ ti sọ fún Jésù bí? Ìjọ gbàgbọ́ pé Jésù lè ṣiṣẹ́ agbára ní ìṣẹ́jú tó kù kọ́dún yóò parí?
Ìjọ gbàgbọ́ wípé akiri ṣóre ni bàbá yìí, aṣọ́re kiri ni Ọlọ́run tó ní kó béèrè, ó lẹ́yìn ó sì rí gbà, ó ní ká ẹ wá kiri, ó lẹ́yìn ó sì rí, ó ní ká pòpò lẹ́sìn sílẹ̀ fún yín. Ó láwọn tó ń béèrè, ó ní wọ́n rí gbà, àwọn tó ń wá kiri wọ́n rí, àwọn tó ń pòpò à ń ṣí sílẹ̀ fún wọn. Gbọ́, ìbànújẹ́ kí ìbànújẹ́, ẹkún tó ń wúlò máa ṣẹlẹ̀, eléyìí tó ti sun yẹn ti tó gbẹ́ o. Mú ọkàn ara rẹ lé nínú Jésù Kristi, nítorí pé alágbára ni bàbá tó wá sáyé. Wíwá sáyé rẹ̀ lẹ́ẹ̀kan sí ìyanu ni, ìlóyún rẹ̀ ìyanu ni, ìkéde ọ̀rọ̀ ìwásáyé rẹ̀ ìyanu ni. Torí náà mo fẹ́ kó mú ọkàn ara rẹ lé. Ǹjẹ́ o ti gba Jésù sí Olúwa bí Olúwa tó olùgbàlà rẹ? Òun nìkan ló lè mú ìkorò kúrò lójú ọ̀nà ènìyàn. Òun nìkan ṣoṣo ló lè mú ẹkún kúrò. Bíbélì sọ pé bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Jésù nìkan ṣoṣo ní ọ̀nà òtítọ́ àti ìyè. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ tẹ̀lé, ó gbọ́dọ̀ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Òun ni Ọlọ́run tó mú ayọ̀ wá. Àti bisáyé, ọ̀run yọ̀, ọ̀run yọ̀, ìyí yìí tí ọgbọ́n ọgbọ́n Ọlọ́run ká pé mo rán ọmọ bíbí mi, mo rán sí ayé láti lè gba ìran aráyé là, láti má jẹ́ kí ayé wà nínú ẹ̀bi. Torí náà bàbá tó wọ̀ mí, kì í ṣe ìbànújẹ́, kì í ṣe ìkorò ní ìparí ẹ o, kì í ṣe wàhálà ló fi parí ọdún yìí o, kì í ṣe ogun yẹn látó bá wọnú ọdún tó ń bọ̀. Gbọ́, Jésù ló nílò. O nílò kó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, o nílò kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ sílẹ̀, kó gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ó ní iye àwọn tí ó gbàgbọ́ la fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní iye àwọn tó gba Kristi Jésù gbọ́. Torí náà omijé yẹn ìwọ kọ́ ló ní, ìbànújẹ́ yẹn ìwọ kọ́ ló ní, ẹkún àsunni yẹn ìwọ kọ́ ló ní. Mo fẹ́ kó máa ṣèjì orientation rẹ náà, bẹ̀rẹ̀ sí yí èròǹgbà ọkàn rẹ padà. Gbogbo gbèsè tó jẹ yẹn, ẹnìkan ló lè bá ọ san o, Jésù Kristi ló lè bá ọ san. Ìmísókè ìmísódò, ìmísókè ìmísódò yẹn, gbàgbé nípa ẹ̀. Ìwọ kọ́ ló ní ikú òjijì o, ìwọ kọ́ ló ní ìbànújẹ́. Ìrìn àjò tí a rán mi sí ọ ni pé bí ẹkún padà lẹ́kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Mò ń kà nínú ìwé Luke orí 21, Luke 19, ẹ já wo verse 41, kí ló sọ níbẹ̀? Ọ̀rọ̀ ńlá jáde níbẹ̀. Yes.
Nígbà tí ó sì súnmọ́ etílé,
Jésù Olùgbàlà, yes.
Ó ṣíjú wò ó, ó sì sọkún sí i lórí.
Nígbà tí Jésù Olùgbàlà ó ṣíjú wo Jerusalem, ó sọkún sí. Yes.
Ó sì wí pé, ìbá ṣe pé ìwọ mọ̀
Ó wí pé, Jerusalem, ìbá ṣe pé ìwọ mọ̀
lónìí yìí, àní ìwọ, ohun tí í ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò ní ojú rẹ.
Lórúkọ Jésù, ẹkún tó yẹ kó o sun, Jésù ti sùn o. Ò ní sọkún mọ́ lórúkọ Jésù.
Àmín.
Ò ní kérora mọ́ lórúkọ Jésù.
Àmín.
Mo súre fún ọ bọ́ọ̀dún ìṣe ń lọ, orúkọ Jésù tí a bí, bàbá tí a bí yẹn, Jésù Kristi Olùgbàlà á jà fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Àlàáfíà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o, Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ́ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ayi bàbá, ẹ jẹ́ kí n máa kí yín kú wùn láti ẹ̀kan, bàbá wòlíì.
Ẹ ṣé o, olóòtú.
Ẹ rí i pé ọ̀rọ̀ tòní àfi bí ẹni pé kó má tán wọn ni, àmọ́ ó lágbára pọ̀. Ẹ bàbá, kó tó di pé a fi nọ́mbà yín ìta, ẹ̀yin ìbéèrè mi rèé, bàbá wòlíì. Ẹ̀yin bàbá, kí ni àkòrí tó rọ̀ mọ́, ẹ̀yin kí ni májẹ̀mú tó rọ̀ mọ́ àkòrí tẹ́ fi bọ́ wa lọ́sàn-án tòní sà?
Ohun tó gbé jáde, ìmísí Ọlọ́run Olódùmarè ni, torí pé ìparí ọdún, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ká bá lè mọ irú àdúrà tó yẹ ká gbà àti ká mọ ìrìn àjò tá a ti ń rìn bọ̀ àti bá a ṣe yọ kúrò nínú ẹ̀.
Ọ̀dà bàbá wòlíì, bá ní kí n ti gbìyànjú sà, ẹ rí i pé púpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn, ẹ̀yìn oríṣiríṣi ọ̀pọ̀ ìdílé ni wọ́n ti ń sun ẹkún yìí lábẹ́lẹ̀ bàbá. Ẹ̀yìn ọ̀nà ọgbọ́n là á gbà ẹ̀yìn tá a lè fi borí ìṣòro yìí sà?
Ọ̀nà kan ṣoṣo tí a lè gbà láti borí ogun yìí, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, láti ìgbà ayé ìwáṣẹ̀ ní gbogbo wọ̀nyí ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ò kíyèsí. Àwọn nǹkan kan wà tó yẹ kó kọ́kọ́ fi iná jó kó tó di pé ó kọjá lọ sínú ọdún mìíràn. Ara rẹ̀ lélẹ̀ tí Ọlọ́run fún ṣe ṣàpẹẹrẹ fún wa yìí.
Ọ̀dà bàbá, mo ti yọ tí n fẹ́ yọ. Ẹ̀yin bàbá yẹn sì rí i pé ẹ̀yin láìsí ìṣẹ́, wọ́n ní láìsí kinní kan, ẹ̀yin ìṣẹ́ kì í dédé ṣẹ́. Bàbá wòlíì, ẹ̀yin bàbá, bí n bá ní kí n bí sà, kí ni wọ́n ti ń fa ìpòrúurú ọkàn ẹ̀ tí ń fa ẹkún tí sì ń fa omijé fún èèyàn?
Ohun tó ń fa náà ni Sátánì. Sátánì ni alákòóso gbogbo dàrúdàpọ̀. Sátánì ẹni ègbé, Sátánì òun ni ẹni tó ń ṣiṣẹ́ omijé ìparí ọdún yìí.
Ah, tọ ẹ̀yin mo ti yọ tí n fẹ́ yọ. Ẹ̀yin aráalé, ẹ̀yin nọ́mbà bàbá wòlíì, ẹ jẹ́ n sáré fìtà fún wa kó tó di pé bàbá máa gbàdúrà fún wa. Ẹ̀ nọ́mbà yìí lé lórí ọ̀fẹ́ àti máa pe bàbá wòlíì sí yẹn. Bàbá ti parí ètò yìí, jẹ́ láǹfààní àti máa bá wọn sọ̀rọ̀ síwájú sí láti gba àṣẹ wòlíì àbí ẹ̀ láti gba àṣẹ ọ̀rọ̀ ẹni wòlíì. Bẹ́ẹ̀ ni 08034738793, 08034738793. Nọ́mbà tó ṣe bẹ́ẹ̀ tó kọjá sọ́dọ̀ bàbá wòlíì inú. Bàbá, kó tó di pé àmọ́ yọ̀ǹda yín di ọjọ́ 8, bàbá, ẹ gbàdúrà fún akásẹ̀ tó ń lẹ̀ sá.
Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára, agbẹ́yìnga lẹ́ẹ̀kan sí fún ọ̀rọ̀ tó ti jáde. Adúpẹ́ lórí gbogbo ojú tó ń wò àti gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà, ọdún tá a ṣe é lọ, ẹ̀mí mímọ́ Ọlọ́run, ìyanu tí ń bẹ nínú ọdún yẹn, ó yá kó jẹ́ ìpín yín.
Àmín.
Ìṣerere tí a ti gbé pamọ́ látọjọ́ tó ti pẹ́, Olúwa kó fàyè gbà.
Àmín.
Láti òní lọ, ó yá kó fàyọ̀ la ọdún ìjà.
Àmín.
Ayọ̀ àtàláfíà ní ká fi la ọdún ìjà.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ ṣeun bàbá. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ ìwà bìyín bẹ́ẹ̀ báyọ̀ kìkì ìran ilé tí bàbá wòlíì. Ẹ̀yin ìpàdé àdúrà ọwọ́ agbára ìta máa ń dọ̀gba fún gbogbo ọjọ́ Wednesday, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tọ̀sẹ̀ yìí gan bó ní ó tìrí sà, ẹ̀yin hàn fún wa.
Ohun tí Ọlọ́run ló ń fẹ́ ṣe, nítorí pé eléyìí ló parí ọdún 2021.
Bẹ́ẹ̀ ni sà.
Torí náà mo gbàgbọ́ pé ọwọ́ agbára Ọlọ́run á rìn ju títa tẹ̀yìn wá lọ, torí pé 2021 ń kẹ́rù lọ.
Ee, bẹ́ẹ̀ ni bàbá wòlíì. Bàbá, ẹ ní gbólóhùn kan sà, ẹ kàn sọ ní ọjọ́ Wednesday tó ń bọ̀ ẹ bàbá, ibi gan láti mú àdúrà gbà.
Ìrìn àjò tí Ọlọ́run ló tó ti sọ tí a dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí, òun náà là á parí iṣẹ́ yẹn tí ọdún yóò fi lọ. Bẹ́ẹ̀ ni.
Ó dà, Ẹ̀yin bàbá, ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ nù rẹ̀ yìí, ẹ̀yin ṣé kò sí ìpàdé àdúrà tá a dọ́gba fún ni àbí?
Ọjọ́ Monday ní gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná. Ọjọ́ 5 tó kù kọ́dún ó parí, àdúrà ńlá ni ìsọjí alágbára èyí tí ó bẹ̀rẹ̀ lọ́la, ọ̀la, ọ̀la, Ọ̀la òde yìí ní aago 4 la bẹ̀rẹ̀ títí dìgbà tọ́lọ́run bá yọ̀ǹda wa.
Ọ̀la òde yìí. Ọ̀dà, ẹ ṣeun bàbá, mo ti yọ tí mo fẹ́ yọ. Ẹ̀yin ẹ jẹ́ kí a pàdé nípàdé àdúrà ní ọjọ́ Wednesday, nípàdé àdúrà ọwọ́ agbára rẹ̀ àwọn àgbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná nínú ìjọ Temple of Fire and Miracle Ministry tó wà ní 22, 23 àdúgbò ìlú Yẹmí ní Yaba, Ondo City, Ondo State, Nigeria. Ẹ̀ka wá pàdé olùgbàlà níbẹ̀ ní ọjọ́ Wednesday tí ń bọ̀ yìí. Bákan náà ní ọ̀la ọjọ́ Monday, ìpàdé àdúrà ọjọ́ 5 wà tí ó parí ọdún tí à ń parí lọ yìí. Bẹ́ẹ̀ àdúrà kò ní ṣe tèmi tí àdúrà nígbà o, agbára kọ́. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n máa fò ní ṣe lọ, àápàdé ńjọ́ mẹ́jọ. Èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, wọn jọra wọn. Olùgbòdì Michael ló kọ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ á pàdé ńjọ́ mẹ́jọ. Ẹ kú kalẹ̀, ẹ sì kú òsinmi. Ó dàbọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.